Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìbò, ìbò, ẹ̀dìbò tó yanjú yan Bọ́lá Bọ́lá Tinubu Ahmeda, ẹ jẹ́ ká dìbò yẹn nílé. Ìbò, ìbò, ẹ̀dìbò tó yanjú yan Bọ́lá Bọ́lá Tinubu Ahmeda, ẹ jẹ́ ká dìbò yẹn nílé. APC. Èmi ò lọ́rọ̀ púpọ̀ tí máa sọ gẹ́gẹ́ bí Alájí yẹn sọ, olórin ni mí, ṣùgbọ́n ẹ jẹ́ ká lo brain wa, ẹ jẹ́ ká yára wa ń brain. Mi ì sọmọ Ìgbò náà, mi ì dẹ̀ kí n ṣe Haúsá. Ṣé mi sọmọ àlè ní tí máa lọ ṣe kí ni tí máa lọ tẹ̀ka síbẹ̀ yẹn? Ọmọ àlè ní mí nìyẹn, ṣùgbọ́n méjì àfẹnuṣe. PVC ló máa fi jagun ìbọn òrin léyìí pẹ̀lú 1 2 1 2 kùnrin léyìí kò ṣe kí ni PVC òun ni kò ṣe kí ni. Tó o bá ti ní PVC ẹ, ọmọ o ti win. Àmọ́ má sọ ẹ̀gbọ́n tó sọ ni Jagaban ni ẹ má gbẹ̀jà mi, ẹ ṣe kí ni, ẹ dìbò ni. Tó bá dìbò tó ṣe kí ni, Sanwó-Olú ni ẹ má gbẹ̀jà mi, ó ní ẹ ṣe kí ni, ẹ dìbò ni. Nínú gbogbo wọn, gbogbo wọn pátá, ẹ bá mi rí o, nínú gbogbo wọn, gbogbo wọn pátápátá, Tinubu làwọn mọ̀ lámọ̀ lẹ́ni tó lè ṣe o nínú gbogbo wọn o. Ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan.
Ìgbà kan lèmi sunu mọ́tò.
Thank you. DJ, DJ, DJ. Oya yegede, oya ye o, ilé alákọ̀ọ́bí là yà o. Yegede, oya lè yí, ilé alákọ̀ọ́bí là yà o. Filada, filada, ẹ sọ pé yegede, oya lè yí o, ilé alákọ̀ọ́bí là yà o. Yegede, oya lè yí, ilé alákọ̀ọ́bí là yà o. Yegede, oya lè yí o, Sanwó-Olú yẹn ṣàlámọ̀. Yegede, àòyálé yìí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.